Lénìí, a máa sọ̀rọ̀ nípa àwọn ìràwọ̀ Cancer, àwọn ọmọ tán bí ní June 21 títí dé July 22. Ọmọ omi ni ìràwọ̀ yìí ń jẹ́, òun ni àkọ́kọ́ nílé omi, ló ṣì kẹrin fún gbogbo ìràwọ̀. Moon, òṣùpá ní planet wọn. Lóòótọ́, òṣùpá kìí ṣe planet. Àwọn planet ló máa ń yíká oòrùn. Àwọn satellite ló máa ń yíká planet. Satellite ni òṣùpá jẹ́ tó máa ń yíká Earth, orí ilẹ̀ tá a wà yìí. Ṣùgbọ́n ó ní iṣẹ́ tó ń ṣe nínú ìràwọ̀ ẹ̀dá ló ń pè ní planet. Títàn tí òṣùpá ń tàn lókè ló jẹ́ kí àwọn ìràwọ̀ yìí máa ń tàn dáadáa. Cancer náà jẹ́ ìkan nínú àwọn ìràwọ̀ márùn-ún tí ògo wọn máa ń tàn dáadáa. Cancer tẹ́ ń wò yìí, inú family ni àṣeyọrí ti wà fún, nítorí gbogbo planet ló ní nǹkan tán dúró fún nílé ayé yìí. Òṣùpá tẹ́ ń wò yìí, òun ló dúró gẹ́gẹ́ bí ìyá ọmọ tó máa ń protect family. Nítorí ẹ̀, àwọn Cancer wọn ò gbọ́dọ̀ gbàgbé family. Wọ́n gbọ́dọ̀ máa mú inú ìyá àti bàbá dùn ní gbogbo ìgbà kí ọ̀nà lè ṣí fún wọn. Omi ọyàn tí ìràwọ̀ Cancer ti mu lọ́dọ̀ ìyá ẹ̀ ló máa ń protect ẹ̀. Nítorí ẹ̀, wọn lè ṣe láì lo nǹkan funfun tó copy omi ọyàn funfun ti ìyá wọn lọ́ máa fi ní protection ní gbogbo ìgbà. Láyé àti láyé, wọn gbọ́dọ̀ dán nǹkan dúdú wò láti máa lò. Ó nídìí tí a sì máa ṣàlàyé nínú fídíò tó máa sọ̀rọ̀ nípa àwọn èèwọ̀ wọn. Gẹ́gẹ́ bí ìràwọ̀ omi, wọ́n ní sensibility, ṣùgbọ́n kò jọ ti Pisces. Ibi tán ti ní àánú èèyàn, wọ́n lè change mind wọn lẹ́sẹ̀kẹsẹ̀ tí nǹkan kékeré bá touch wọn. Ẹnu wọn ò ní break. Àgàgà àwọn obìnrin, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra fún ọ̀rọ̀ sísọ kí ẹnu wọn kó má lọ kó bá wọn. Wọ́n ní moodiness, ìtumọ̀ ìbínú àbí ìkanra máa ń dédé kó sí wọn nínú láìṣẹ̀ wọn àbí ọ̀rọ̀ tí ò tó nǹkan, ṣùgbọ́n òṣùpá ló máa ń fa nǹkan yẹn. Wọ́n á máa kanra títí dìgbà tí nǹkan yẹn bá ti ká kúrò lórí wọn, àwọn àti Gemini. Nítorí ẹ̀, èrò míì máa ń pè wọ́n ní ally service. Wọ́n ní indecision, wọn ò mọ bí wọ́n ṣe máa ṣe ètò nǹkan nítorí ẹ̀rù máa ń bà wọ́n tí nǹkan yẹn bá lọ fail. Òun ló fà á tí wọ́n máa ń gba ìmọ̀ràn púpọ̀ kí wọ́n tó dáwọ́lé nǹkan. Ìgbéraga àti àìgbọ́ràn máa ń ṣe wọ́n, ṣùgbọ́n síbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe like family, bẹ́ẹ̀ náà lọ́n like máa ṣe ọ̀rẹ́. Àwọn obìnrin ìràwọ̀ yìí máa ń la ọwọ́ owó torí wọn fi ìrònú ọ̀la fi dààmú ara wọn lénìí. Ṣùgbọ́n àwọn ọkùnrin ìràwọ̀ yìí, wọ́n díwọ́ owó nítorí ẹ̀rù máa ń bà wọ́n fún ìgbà tí wọn ò ní wá ní owó lọ́wọ́. Nítorí ẹ̀, àwọn èèyàn máa ń pè wọ́n ní ahun. Gẹ́gẹ́ bí ìràwọ̀ family, ìwà àwọn ọmọdé sì máa ń bẹ lára wọn, àgàgà àwọn obìnrin. Wọ́n jẹ́ ẹni tí kò kì í gbàgbé story ẹ̀. Wọ́n lè ka story wọn láti ìgbà tán ti gbọ́n títí di òní. Nǹkan ẹ̀ máa ń fa ìdíwọ́ fún wọn nítorí gbogbo kò ṣe déédéé tí wọ́n ti lò kọjá náà máa ń rántí. Gbàgbé àná, lo èní, ronú sí ọ̀la. Lọ check date ẹ padà tí o ò bá rí 7/10 mú nínú àwọn ọ̀rọ̀ mi. Àbí kó comment, màá reply. Ẹ follow, ẹ like, ẹ share ẹ. Next video máa mú nǹkan púpọ̀ wá.